A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé, lóko, lájò, lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí Ọlọ́run Elédùmarè tó bá ti ń fún yín ní oore ọ̀fẹ́ àti àǹfààní ní àti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmáṣíkà Òjò Àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Mo rí fídíò kan tí brother mi Mr White, King White, tí ẹ ṣe láìpẹ́ yìí. Brother mi King White, ẹ kẹ máa rí pé àtìgbà tí wọ́n ti ń gbé voice note yẹn káàkiri, mi ò play ẹ̀. Kódà mo fẹ́ lè sọ pé mi ò fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ lọ bí alára lórí ẹ̀. Kódà mi ì gbé wá sórí social media pé mo fẹ́ play ẹ̀ fún gbogbo èèyàn nítorí ìdí kan tàbí ìdí kejì. Àwọn tí wọ́n dẹ̀ play ẹ̀, tẹ bá wò ó dáadáa, wọn ò parọ́ mọ́ ààrẹ. Ohun tá ààrẹ sọ ni wọ́n gbé síta. Ẹ wá sọ̀rọ̀ kan nínú fídíò tẹ́ ṣe láìpẹ́ yìí nísìnyí, ẹni wọ́n kọ lẹ́tà lásán sí ààrẹ. Ibẹ̀ ló yẹ kẹ́yìn ti mọ̀ wípé kò ń ṣe pé a fẹ́ bá yín jà, a ò bá yín jà. Nǹkan tó normal nìkan tá à ń béèrè fún. Kọ lẹ́tà kan sáré, ẹfẹnu tẹ́ńbẹ́lú lẹ́tà yẹn. Accepted, accepted. Mo gbà pé lẹ́tà lásán lọ kọ sí yín. Wọ́n kọ lẹ́tà lásán sí yín so that kẹ́yìn náà lè ṣe nǹkan lásán táwọn ọmọ Yorùbá fẹ́. Ẹ káàbọ̀ padà. Wọ́n kọ lẹ́tà lásán sí yín. Wọ́n ti ń flag page. Ẹ máa bá mi tẹ love, like, share, love, like, share. Ọ̀rọ̀ tí mo wá sọ ní àkókò yìí, kẹ́ máa rí pé mo gbé fọ́tò ààrẹ Gani Adams síwájú, mo gbé ti Chief Sunday Igboho náà síwájú ní ẹ̀gbẹ́ kan, torí pé ọ̀rọ̀ àlàáfíà ni mo fẹ́ wá sọ. Ẹ jẹ́ ká wò dáadáa, ẹ jẹ́ ká ti ìṣáná kíyèsí oògùn. Ṣé nǹkan tá à ń béèrè fún yìí, ṣé jà ẹ̀bi là ń jà? Àwa tá wà ní side Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ṣé ìjà là ń bá yín jà? A ò bá yín jà. Ọ̀rọ̀ tí àwọn alágbára kọ̀ọ̀kan tí wọ́n máa ń sọ, kódà tí bàbá wa Ìbà Gani Adams náà máa ń sọ, àfẹ́jẹ́ kọ́rọ̀ yẹn kó múlẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá ni. Wọ́n á máa sọ wípé àwa Yorùbá a ò ní ìfẹ́ ra wa, Yorùbá ò ṣe já fún, Yorùbá ò ṣe kinní kan. A ò fẹ́ jẹ́ kọ́rọ̀ yẹn exist mọ́. In the first place, bàbá wa Ìbà Gani Adams, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan, wọ́n fi àwọn ẹ̀sùn kan kan bàbá wa Chief Sunday Igboho. Mi ní láti máa tún àwọn ọ̀rọ̀ yẹn sọ kó má dàbí pé mo fẹ́ máa prolong nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ̀yin náà, ẹ wo àwọn allegation ńláńlá tí bàbá wa Ìbà Gani Adams tó fi kan bàbá wa Chief Sunday Igboho. In another 100 years, táwọn ọmọ Chief Sunday Igboho tó bá di èèyàn ńlá, bóyá padà gba Yorùbá Nation, tí àwọn ọmọ Chief Sunday Igboho tí wọ́n di èèyàn ńlá, who will, hey, brother mi Mr. Samuel Olúgbénga Joseph, mo kì í sà. Ẹ sọ fún mi, in another 100 years, tí àwọn ọmọ Chief Sunday Igboho tó bá padà di èèyàn ńlá, bóyá wọ́n wá hold public office kan tàbí wọ́n padà fẹ́ go into politics or anything, tó wá ń gbé irú tàn báyìí jáde nípa bàbá wọn, ṣé mọ̀ pé irú tàn báyìí ó lè ba ohun tó dáa jẹ́? Ṣé mọ̀ pé irú audio báyìí ó lè bà nǹkan tó dáa jẹ́ lọ́pọ̀lọpọ̀? Ìdí nìyẹn tí A fi sọ wípé ìkan náà ni gbogbo wa. Ẹ kò jẹ́ kí bàbá ṣe àtúnṣe. Àtúnṣe lásán la béèrè. A ò sọ pé bóyá kí wọ́n níṣó ní prison, a ò sọ pé bóyá kí wọ́n níṣó ní ibì kan. Àtúnṣe lásán lásán ni wọ́n ń béèrè fún. Mi ò dẹ̀ rò pé bàbá wa Ààrẹ Gani Adams, mi ò rò pé wọ́n julẹ̀ Yorùbá lọ. Nígbà tí gbogbo ilẹ̀ Yorùbá bá ń béèrè pé nǹkan táwọn fẹ́ nìyí, ìṣẹ́jú mélòó ni bàbá wa Ààrẹ Ìbà Gani Adams ni wọ́n fi máa ṣe àtúnṣe? Ìṣẹ́jú mélòó? Ṣe mọ ìtumọ̀ leader? Tó bá sọ pé leadership, ẹrú ló ń jẹ́ leadership, messenger ló ń jẹ́ leadership, messenger ní leadership. Ẹni tó bá fẹ́ jẹ leader, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ wípé ó máa lára láti gba ọ̀rọ̀, ó máa dẹ̀ lára láti ṣe àtúnṣe, because ẹ̀ ń tẹnu mọ́rọ̀ kan inú fídíò tẹ́ ṣe yẹn pẹ̀lú àwọn fídíò táwọn èèyàn yín ṣe. Wọ́n tẹnu mọ́rọ̀ kan, wọ́n ní ẹ ìtawà ti sọ̀sọ́ bá ń kọ́, kò sí tó sọ̀rọ̀, kò sí tó fi ìtara ohun tó ọ̀rọ̀ táwa sọsọ́ ba nígbà yẹn. Àwa ò sọ láti fi jẹ àwọn ọba lẹ́sẹ̀, a ò dẹ̀ sọ láti fi bà tàwọn ọba jẹ́. Àwa ń pariwo lé àwọn ọba nítorí bí wọ́n ṣe ń fojoojúmọ́ pa àwọn èèyàn nílẹ̀ Yorùbá, tẹ́yìn fún ara yín tẹ̀lé be a witness. Àfi tí ẹ bá fẹ́ sọ òtítọ́ ọ̀rọ̀. Ní gbogbo ìgbà tí gbogbo wa tá à ń fi ìtara sọ̀rọ̀ sí Chief, tí a fi ń sọ̀rọ̀ sáwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, tí bàbá wa Chief Sunday Igboho náà fi bínú gbà yẹn, ẹlẹ́wọ̀n ara ni gbogbo wa. Ta ni ò lè fi ìbínú sọ̀rọ̀? Àwa fi ìtara sọ̀rọ̀ sáwọn bàbá wa nígbà yẹn. Nígbà tá a dẹ̀ rí pé àwọn bàbá wa ti ṣàtúnṣe, kò sí tí ò tí ì ṣe àtúnṣe nu gbogbo wa, including bàbá wa Chief Sunday Igboho. Ojú everybody náà ni wọ́n, even more than 2, close to 2 years or more than 2 years ni bàbá yìí ti ṣe àtúnṣe, tí wọ́n ti dọ̀bálẹ̀, tí wọ́n ti bẹ bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, tí wọ́n ti bẹ bàbá wa Ọ̀jájá. Tó bá wá jẹ́ pé ìtara kan náà tí ó mú àwa tara sọ̀rọ̀ iṣẹ́ àwọn ọba, tó bá jẹ́ ìtara kan náà yẹn náà ló mú bàbá wa Ìbà Gani Adams sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí sí Chief Sunday Igboho, then káwọn náà kọ́ wá jáde padà, kí wọ́n wá sọ pé à ìtara ohun tí àwọn ń gbọ́. Ṣẹ́rí ilẹ̀ Yorùbá, Ọlọ́run fún wa lọ́gbọ́n. Àwa Yorùbá ni Ọlọ́run fún ní ọpọlọ jù. Ó ní béèyàn ṣe máa máa bẹ̀yàn téyàn dẹ̀ ní téyàn ní dọ̀bálẹ̀. Ó ní àwọn ọ̀nà tí Yorùbá máa ń gbà ṣe nǹkan tó jẹ́ wípé ẹni tó ń sọ fún ó ti yé, ẹni tí wọ́n àwọn tí wọ́n dẹ̀ sọ lójú wọn ó ti yé wọn. A ò sọ pé kí Ìbà Gani Adams wá dọ̀bálẹ̀ fún Chief Sunday Igboho. That is one thing you guys don't understand. A ò sọ pé kí Ìbà Gani Adams, a ò ní kó wá dọ̀bálẹ̀ fún Chief Sunday Igboho. Kódà a sọ, a ní wọ́n lè ṣe ní fídíò, wọ́n lè ṣe ní audio tí wọ́n ta lákọ̀ọ́kọ́, wọ́n lè ṣe ní press release, because torí èmi kọ́, torí ọ̀la ni. King White, èmi àti yín ti sọ̀rọ̀ dáadáa kọ́rọ̀ tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀. Nígbà tí màá ti yín fẹ́ mọ́ra tá máa sọ̀rọ̀ náà, tó máa pè mí àti yín papọ̀, ìjà lèmi àti yín fi mọ́ra. Ẹ̀yin náà ẹ wò, báwo ni ọmọ ṣe máa ní bàbá, ìyá ń jẹ ọmọ, bàbá dẹ̀ lówó lọ́wọ́, bàbá lówó, ó ní gbogbo nǹkan tó lè fi tọ́jú ọmọ, ó wá kọ̀, kò tọ́jú ọmọ. Irú ọmọ bẹ́ẹ̀ a máa yọwọ́. Irú ọmọ bẹ́ẹ̀ lóòótọ́ máa ń sọ pé kọ́mọ náà lọ ṣiṣẹ́ fún ọrọ̀ tiẹ̀, but ó ní stage tọmọ máa dé tẹ máa fi sọ pé ó yá, ìwọ náà jáde kí o lọ kí o lọ wá green pasture. Nísìnyí báyìí, ilẹ̀ Yorùbá, gbogbo wa expect wípé nígbà tí wàhálà ìbẹ̀rẹ̀, kò sẹ́ni kan ṣoṣo tó jẹ́ kó dìde tó kọjá Bàbá wa Ibà Ààrẹ Gani Adams, bàbá ló jẹ́ fún wa. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ látijọ́, ìtara ni, ìtara ni. Kò dẹ̀ sẹ́ni tí ó lè tara rú ẹ̀. Tí a ò bá ní Ààrẹ Ọ̀nà Kakanfò, ọ̀tọ̀ nìyẹn. Ṣùgbọ́n a ní Ààrẹ Ọ̀nà Kakanfò, a dẹ̀ rí pé wọ́n káwọ́ gbéra. Àwọn nǹkan tí ò kàn la rí tí wọ́n ń ṣe. Wọ́n lè máa ṣe àwọn nǹkan míì táwa ò mọ̀, wọ́n lè máa ṣe àwọn nǹkan táwa bá rí la máa sọ̀rọ̀ nípa ẹ̀. Ń táwa ń rí tí wọ́n ń ṣe làwa ń sọ. Bí ká rí wọn ní ọ̀dọ̀ eléré kọ́ lọ náwó, kí wọ́n lọ sọ́dọ̀ àwọn nǹkan tó jẹ́ wípé òun kọ́ ló kàn nílẹ̀ Yorùbá lásìkò yìí. Ẹ̀yin fún ara yín mọ̀ King White, níbo ló wà nílẹ̀ Yorùbá tí wọ́n ti ń jíyàn gbé, tí wọ́n ti ń pààyàn? Àwa tá dẹ̀ ń sọ̀rọ̀ yìí, ọmọ Yorùbá ni wá. Gbogbo wa la ní family ní ilẹ̀ Yorùbá tá wà yìí. Gbogbo àwọn family tèmi wọ́n wà nílẹ̀ Yorùbá. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, àwọn family yín wọ́n wà nílẹ̀ Yorùbá. Báwo wá ni wọ́n ṣe máa máa pa àwọn èèyàn wa? Fúlàní á lọ jí àwọn èèyàn wa gbé, wọ́n á fi tipátipá bá wọn sùn, wọ́n á gba ransom. Lẹ́yìn tó bá gba ransom, wọ́n tún lè má fún wọn lẹ̀. Fúlàní míì á gba ransom, á tún pa ẹni tó tún jí gbé. Mo fẹ́ jẹ́ kẹ́yìn náà gbé àwọn point yẹ̀ wò. Kò sẹ́ni tó lóun fẹ́ bá Ìbà Gani Adams jà, torí mo gbọ́ tẹ̀ ń sọ ẹ, tí ó bá ṣe pẹ́ ń wo àwọn olórí yín, tí ó bá ṣe pẹ́ ń wo àwọn kan, ẹ̀ pàdé àwọn kan ànàpá fẹ́ kú, kò sẹ́ni tó máa bí yín kíní kan kìnì kan, pé ẹ fẹ́ jẹ́ kó dàbí tàwọn fáṣe nǹkan nǹkan. Ẹ ti gbàgbé pọ́mọ Yorùbá jọ ní gbogbo wa. Bó ṣe wà lọ́wọ́ yín ló ṣe wà lọ́wọ́ àwa náà. Bẹ́ẹ̀ ṣe léèyàn tí làwọn náà léèyàn ti wà. Òun làwa fi ń sọ fún yín wípé ìrìn àjò táwa ń rìn yìí kò kì í ṣe ẹgbẹ́. Yorùbá Nation is a liberational movement fún gbogbo ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tí lé tókó. Yorùbá Nation jẹ́ movement tó jẹ́ wípé ìwọ tó bá ti jọ́mọ Yorùbá, you are part of us. Kò dẹ̀ ṣe gbọ́mọ Yorùbá ní OPC, either you agree or not. Ẹ̀yin náà ẹ wò, àwọn Reform wà pẹ̀lú wa, New Era wà pẹ̀lú wa, àwọn OPC yín, OPC under leadership of Ìbà Gani Adams, ó wà nínú Yorùbá Nation. Àwa nígbàgbọ́ pé ìdí tí ẹ ṣe ń ṣe gbogbo tẹ́ ń ṣe yìí pé kílẹ̀ Yorùbá lè lọ síwájú ni. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ ṣe wá jẹ́ kí gbogbo wa panupọ̀ síbì kan kí a jọ sọ òtítọ́ ọ̀rọ̀. Èmi ló gangan reloaded. OPC Gani Adams are coward. If they pass their boundary, they will know they are nobody. Ọ̀ bàbá mi, kọ̀rọ̀ àlàáfíà tí ẹ̀ lèmi wá sọ, torí pé ẹ̀yin OPC, kò ń ṣe gbogbo ẹni tó jẹ́ Yorùbá Nation lẹ́mọ̀. Àwa tá à ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ lẹ́mọ̀. Mélòó lẹ mọ̀ nínú àwọn èèyàn wa tó ẹ mọ̀? When we are talking about the most grassrooted movement lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, Yorùbá Nation ni tó lérò jù, tó léyàn jù, tó ní gbogbo ẹ̀ jù. OPC tẹ́ ń sọ yìí, ẹ wò ṣe rí, ẹ má jẹ́ ká tún máa lọ sí àwọn bí ta fi máa wọnú àwọn ọ̀rọ̀ tí ò jẹ́ ká máa wọ̀. Kí la fẹ́ rí níbi ìjà? Ṣé ọ̀rọ̀ èèyàn ní ká tàjẹ̀ sílẹ̀? Is it a must we shed blood? Ẹ̀yin náà sọ̀rọ̀ kan ẹni nígbà ayé bàbá wa Fáṣeun pé bẹ́ẹ̀ ṣe bá wọn jà, tẹ́ṣe gbá tẹ́ṣàwó nǹkan nǹkan, ẹ fẹ́ jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀. Nígbà tẹ́wà fẹ́ jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀. In my own community, we don't allow OPC Gani. Mò ń gbẹ̀jẹ̀, má bínú, mò ń ka comment ni. In my own community, we don't allow OPC Gani Adams 'cause they have no credibility in that area. Oh, brother mi, àfi sùúrù. Ẹ jẹ́ ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ yanjú ọ̀rọ̀. Ìjà ò lè yanjú ẹ̀.
Ọmọ Yorùbá ní gbogbo wa o. Gbogbo àwọn bàbá Èkìtì, Ọmọlúkà, Lady K, Yèyé Dára, everybody tẹ̀ ń dárúkọ, wọn ò bá yín jà, wọn ò bá yín jà. Wọn ò fẹ́ fojú olóore gúngi ni. Wọn ò fẹ́ fojú olóore gúngi. Àwọn bàbá Èkìtì, Yèyé Dára, Yorùbá Wuyì, Ọmọlúkà, èmi máa bí gbogbo àwa media Yorùbá Nation, tá a bá dákẹ́, ẹ sọ fún mi, á jẹ́ pé èèyàn burúkú ni wá. Tá a bá dákẹ́, tí a ò bá máa fèsì yín, èèyàn burúkú ni wá. Mo fi Ọlọ́run búra fún yín, Chief Sunday Igboho pé anybody pé kó jáde. Ẹ sọ̀rọ̀ kan, ẹ ní ó ṣò pé àní Central Command. Ẹ jẹ́ ẹ̀sùn títọ́ ọ̀rọ̀ fún yín, kò sí anybody tó ń anybody lọ jáde. Gbogbo wa tá à ń jáde, à ń jáde nítorí ìfẹ́ àti pé ègún tó máa ń tẹnu mọ́ pé àwa Yorùbá, a ò kì í jà fúnra wa, a fẹ́ jẹ́ kó wọlẹ̀. My own take is that Bola Ige family should take action on this matter. Oh, bàbá mi, kò sí kọta fẹ́ fìjà ṣe. Ìyá ẹ, bàbá mi Babátúndé ọmọ, ìyá mi Babátúndé Ọmọwùnmí, kò sí ohun tá a máa fìjà ṣe. Ká nǹkan táwa kàn ń béèrè fún ni pé kí ààrẹ jáde síta, kó wá ṣe àtúnṣe ọ̀rọ̀ tó sọ, kó dẹ̀ tọ́ síbẹ̀. Ìgbà tá a bá ń bára wa jà nísìnyí, táwọn ọ̀tá kan ṣoṣo tí gbogbo àwa ọmọ Yorùbá ní, tí wọ́n bá dé, báwo la ṣe fẹ́ team papọ̀? The same thing náà dẹ̀ nìkan táwọn New Era, àwọn reform, káwọn OPC, bàbá Fáṣeun, the same thing náà ló ń sọ fún yín wípé kẹ́ come together, kí gbogbo wa di ẹyọ kan. Yorùbá Nation ní gbogbo wa, torí ọmọ Yorùbá ní gbogbo wa. Ẹ jẹ́ ká pe ẹ̀dọ̀ àti àwọn inú wa. Kò sí nǹkan tá fẹ́ fìjà ṣe, kò sí nǹkan tá fẹ́ gbà. Ẹnìkan ò lè sáfẹ́ nìkan, a ò lè rí yín kásá, ẹ̀yin lè rí wa kẹsá. Tó bá dìjà, a jọ máa dúró tira wa, jọ máa jà point blank, but ìjà tá fẹ́ jà tí ò ní sérè kankan nídìí ẹ̀. Ọlọ́dẹ̀ ṣe pẹ́yìn náà fẹnu yín sọ pé global world la wà yìí. Yes, 21 century, 22 or 22, kí la fẹ́ fìjà ṣe ní century tá wà yìí? Àwọn Fúlàní fi ojoojúmọ́ múra ogun, wọ́n fojoojúmọ́ pa wá. Àwa lẹ́yìn sọ pé fẹ́ máa bá jà, àdẹ̀lọ́wọ́ jà sí yín. Nǹkan tẹ́ ń tẹnu mọ́ nísìnyí ni pé wọ́n fẹ́ gbé Chief Sunday Igboho lé Ìbà Gani Adams lórí. You guys are getting it wrong. Kò sí ẹnì kankan tó sọ pé òun fẹ́ gbé Chief Sunday Igboho lé Ìbà Gani Adams lórí. Ẹ̀yin gangan lẹ́ẹ̀ ṣe sùúrù. Kí ló fà á tí gbogbo ayé fi ń pariwo Ìgbòho, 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 Ìgbòho? Iṣẹ́ tí Chief Sunday Igboho ṣe ni. Tó bá jẹ́ pé Ìbà Gani Adams la rí nígbà tí ikú dé bá gbogbo ilẹ̀ Yorùbá, nígbà tí àrùn dé bá gbogbo ilẹ̀ Yorùbá, nígbà tí ọ̀fọ̀ dé bá gbogbo ilẹ̀ Yorùbá, nígbà tí ogun dé bá gbogbo ilẹ̀ Yorùbá, tó bá jẹ́ Ìbà Gani Adams ta lọ bá, tó bá jẹ́ àwọn ni wọ́n jẹ́ wa, àwọn ni gbogbo ayé á máa gbé gẹ̀gẹ̀gẹ̀. Tẹ bá dẹ̀ wo àwọn ọ̀rọ̀ tí Sunday Igboho ń sọ látijọ́ yìí, wọn ò sọ pé àwọn fẹ́ dà ṣe, wọn ò dẹ̀ sọ pé àwọn fẹ́ ja síwájú àwọn tó fẹ́ ṣe. Wọ́n ní ẹ jẹ́ kí gbogbo àwa ọmọ Yorùbá ká come together, ẹ jẹ́ kí àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣera wa lọ́kan ṣoṣo, ẹ jẹ́ káwa ọmọ Yorùbá ká pawọ́pọ̀, ká fèsì àwọn ọ̀tá Yorùbá. Ohun tí bàbá yìí ń wàásù nìyẹn. Àwa ò wá mọ ìdí tẹ̀fí wá ń rí wa bí ọ̀tá. Àwa lẹ́tọ̀ọ́ láti pariwo orúkọ Ìbà Gani Adams torí pé Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ni wọ́n. Tàbá ń ráwọn kankan tó jẹ́ kí wọ́n ṣe láti máa fi gbalẹ̀ Yorùbá là tí wọn ò ṣe, àwa ọmọ Yorùbá a lẹ́tọ̀ọ́ sí. We have the right to cry to him. A lẹ́tọ̀ọ́ láti pariwo orúkọ wọn torí àwọn ni Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Tó bá jẹ́ Chief Sunday Igboho ní Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ni ẹ́.
Àwọn náà la máa máa pariwo. Tó bá jẹ́ Chief Sunday Igboho l'Ààrẹ Ọ̀nà Kakanfò tí wọ́n ò ṣiṣẹ́ tó jẹ́ kó ṣe, bá a ṣe ń pariwo ààrẹ yìí la ṣe máa máa pariwo wọn. Ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé ó jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Èèyàn ní owó bí táwà. Yorùbá ní ẹja dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Èèyàn ní owó bí táwa. Ẹni táyé bá dẹ̀rí ló ń pè. Àwa ń pariwo Ìbà Gani Adams on a daily basis nítorí pé a rí wọn ni. A lè dákẹ́ ká máa wò wọ́n. Ẹnu gbà tá fi bẹ̀rẹ̀ sí ní pariwo orúkọ wọn yìí, automatically orúkọ wọn tún come back to limelight. Ìjọ wo ni wọ́n ti pariwo orúkọ wọn báyìí? Kò dẹ́ ṣe pé bí àwa náà pariwo wọn pé for fun or for cruise. À ń pariwo wọn nítorí ẹ̀jẹ̀ tó ń ṣàn nílẹ̀ Yorùbá. Àfi ẹni tó bá fẹ́ jẹ́ kọ́lọ́hún ṣèdájọ́ fóun nìkan ló máa sọ pé òun ò mọ̀ pé ẹ̀jẹ̀ ń ṣàn nílẹ̀ Yorùbá báyìí báyìí. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá. Èkó tẹ wà ń bẹ̀ yẹn, àìmọye ìgbà tí wọ́n ti jí, tí àwọn Fúlàní ti jí àwọn èèyàn gbé níbẹ̀. Ìbàdàn, Fúlàní jíyàn gbé. Abẹ́òkúta, Fúlàní jíyàn gbé. Oǹdó, Fúlàní jíyàn gbé. Ògùn, Lagos, Ọ̀ṣun, Ọ̀yọ́, Èkìtì, Kogi, Kwara, Ọ̀ṣun, gbogbo ilẹ̀, gbogbo state mẹ́jẹ̀ẹ̀jọ yẹn, kò síbi tí Fúlàní ti jíyàn gbé. Tẹ bá dẹ̀ wò, àwọn Fúlàní, wọ́n mójútó tiwọn. Bó bá ṣe ṣẹlẹ̀ báyìí, wọ́n mójútó. Thank you, Alówólé orí adé. Thank to you, blood must be for you to call for peace because ilẹ̀ Yorùbá yìí nídìí àfọwọ́sowọ́pọ̀. Please, we all should mobilize ourselves to solve this problem together. Ilẹ̀ káàárọ̀ ojíire ò ní bàjẹ́ o, àmín. Èmi sọ eléyìí, kò ṣe pé ẹnìkankan rán mi pé kí n wá ṣe é, but as a media, mo ní láti jáde wá ṣe é. Tẹ bá dẹ̀ wo gbogbo àwọn bàbá wa tó ń jáde náà, wọn ò bú anybody, reality ló ń sọ. Tó bá ní kí Ìbà Gani Adams jáde kó wá make apology, kó wá, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Gani wò wípé Olóyè Ìgbòho wá gba glory òun ni, ṣùgbọ́n kò lè ṣiṣẹ́ tí Olóyè Ìgbòho ṣe. Ààrẹ funfun lẹ́yẹ ń ṣu ní wọ́n kọ́ nínú. Brother Princess Bígbádébọ̀, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká tún. Èmi ṣẹ́rí kan tèmi expect látọ̀dọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò báyìí ni pé kọ́ fọ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣàtúnṣe. Ah, Yorùbá ló máa sọ pádé gún, Yorùbá ló tún máa sọ pádé ògùn mọ́. Àwa tá à ń pariwo pé ààrẹ yìí, ẹ ṣe kínní yìí, ẹ ṣe gbá yìí, ẹ̀yẹn jẹ́ káàrẹ bẹ̀rẹ̀ iṣẹ́ wọn bí iṣẹ́, bóyá a ò ní polongo ààrẹ. Àwa yìí náà la tún máa jáde, la máa wá sọ nǹkan ribiribi tí ààrẹ ń ṣe. Ọlọ́run gan sọ, ó ní téèyàn bá rí ẹ, tọ́lọ́run bá rí ẹ, tèmi Ọlọ́run bá rí ẹ, jẹ́ káwọn èèyàn náà rí ẹ. Ààrẹ lè máa ṣe anything, but nobody believe he's doing anything because nobody see what he's doing. Ẹnì comment sábẹ́ fídíò tí mo ṣe láàárọ̀ yìí pé ìtìjú ló jẹ́, ìtìjú ni ó jẹ́ pé kí ni ká ti gbọ́ pé odindi Ààrẹ Ọ̀nà Kakanfò ló ń tọrọ àforíjì ọ̀rọ̀ tí wọ́n ti sọ. Ṣe rí ara àwọn tí wọ́n ń ti ààrẹ rèé, ara àwọn tí wọ́n fẹ́ òótọ́ fún ààrẹ lélẹ̀, because ojú ló mọ ohun tó yónú. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n ní ojú ló mọ ohun tó yónú, ìdodo ìdajì ara. Gbogbo wa la mọ ibi tọ́rọ̀ yìí máa yọjú sí. Tá a bá sọ̀bù ẹ̀tù bínúbí, tá a bá lọ sílé ẹjọ́ tẹsọ pé ẹ̀bẹ̀rù yìí, gbogbo wa la mọ ibi tó máa yọjú sí.
Ó lè kàn àwọn méjèèjì, but á kan ẹnìkan ju ẹnìkan lọ. Ẹ má jà tanra wa. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tábà ní àwo lọ wò bọ̀, Ààrẹ Gani Adams jẹ̀bi. Èmi ò wá dá wọn lẹ́bi, but ojú ló mọ ohun tó yónú. Yorùbá ní tí ẹlẹ́ṣẹ̀ bá ti mẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, kò gbọdọ̀ pẹ́ lórí ìkúnlẹ̀. But ọwọ́ tí Ìbà Gani Adams ná yìí, pẹ̀lú ọ̀rọ̀ tí King White sọ yìí, pẹ̀lú àwọn tí wọ́n tún ti jáde nu wọn, ó show pé they don't even see it as a crime. Wọn ò rí nírí pé nǹkan táwọn ṣe ò dáa. Ẹ̀yin tẹ ọ̀pọ̀lọpọ̀, ẹ̀yin tẹ yí ààrẹ ká, ẹ̀yin gangan ni problem táàrẹ ní, because ẹ ṣetán láti bá wọn sòótọ́ ọ̀rọ̀. Ilẹ̀ ní ilẹ̀ Yorùbá, a ò kí ń sọ pé tọ́mọ ẹni bá ṣe ohun tó burú lẹ̀ Yorùbá, a máa ń bá wí ni, a kì í fọwọ́ bò ó. A ò sọ pé kẹ bá wọn wí níta gbangba, a ò sọ pé kẹ jáde kẹ wá sọ̀rọ̀ báwa ṣe ń sọ̀rọ̀ yìí, but ẹ lè pe Ìbà Gani Adams sẹ́yìn wípé, "À bàbá, bàbá, ẹ wò ó, nǹkan tí àwọn èèyàn sọ ò dáa o. Tábà tí ẹ wo ti Chief Sunday Igboho, ẹ jẹ́ ká wo tàwọn ọmọ Yorùbá tí wọ́n ń tẹ̀lé wa o. Kẹ jẹ́ ká wo ti tàwọn ọmọ Yorùbá tí wọ́n wò wá fi ṣàwòkọ́ṣe." Ó ní àwọn ọ̀nà tí ẹ lè gbé ọ̀rọ̀ gbà. Torí ẹ̀ mo máa ń sọ pé Ìgbòho òòṣà ní màá yẹn. Mo máa ń sọ, Chief Sunday Igboho is a God sent. Mo fi Ọlọ́run ọba tó dọ̀run àtayé fi búra fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí. Mi ìfẹ́ mọ bó ṣe fẹ́ kéré tó. Tí o bá rí kankan torí pé ó wrong, tó bá pe Chief Sunday Igboho, mo fi Ọlọ́run bá búra fún ẹ, wọ́n á ṣàtúnṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Níjọ́ kìíní àná tí ẹnu gbé wọn, tí wọ́n fi tara sọ̀rọ̀, tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n pe Chief Sunday Igboho, wọn ò sọ pé torí àwọn jólówó, wọn ò sọ pé torí àwọn jọlọ́lá. Chief Sunday Igboho náà joyè ní ilẹ̀ Yorùbá. Chief Sunday Igboho ti joyè lẹ́kìtì tí ó ṣe honorary o, tó jẹ́ oyè tí ó jẹ́ normal chief title. Wọ́n ti jẹ́ sìn for more than 11 years. Wọn ò wò pé ẹ Ọ̀ní ń pé mo lówó ju Ọ̀ní lọ, ń pé mo mọ̀yàn ju Ọ̀ní lọ, mo ṣe kíní kan ju Ọ̀ní lọ. Wọn ò wo gbogbo yẹn, wọ́n jáde síta pẹ̀lú bí gbogbo àwa ọmọ Yorùbá ṣe ń kíra fún Chief Sunday Igboho ń gbà yẹn, tá a pariwo Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, ó bàbá dámì ọmọdọmọlọ kábíyèsí olúwa, bá ṣe ń pọ́n wọn lé tó, wọ́n wẹ̀yìn báyìí, wọ́n rí pàǹpọ́n àwọn lé. Wọ́n wo wájú, wọ́n rí pàǹpọ́n àwọn lé. Wọ́n wẹ̀yìn, wọ́n rí pàǹpọ́n àwọn lé. Wọ́n wẹ̀gbẹ́, wọ́n rí pàǹpọ́n àwọn lé. Wọn wá torí àpọ́nlé tí gbogbo ọmọ Yorùbá ń fún àwọn káàkiri àgbáláyé kọ́ wá sọ pé ẹ ṣé mi tí gbogbo ayé ń pọ́nlé ni màá wá jáde, màá wá apologize. Kí lẹ́ni túkọ̀ ìtorí ọlọ́? But no matter how, Ààrẹ must come out and make apology for sure now, because nobody above sorry, because it is totally wrong with wrong, because I heard the voice, and if care is not taken, when his reward back to him, he will cry for it, because àkàndá ènìyàn lẹni à ń sọ yìí o. Ìgbòho ṣá. Àwa náà mọ̀, ààrẹ fún ara wọn mọ̀, ààrẹ ready àti apologize. Àwọn kan ló ṣokùnfà bí ààrẹ ò ṣe fẹ́ jáde. Àṣírí lẹ gbọ́ yẹn. Àwọn kan ló wọ́n máa sọ fún ààrẹ pé, ah, ok, ẹ wo comment tí mo kọ lẹ́ẹ̀kan, tí mo kà síta lẹ́ẹ̀kan, tí ẹni ẹ kọ pé ẹ kí ẹ kó didi ààrẹ, kí ni ká ti gbọ́ pé káàrẹ wá ṣe sorry. Ah, my brother, ọba máa ń ṣẹ̀wọ̀n, governor ń ṣẹ̀wọ̀n. And as a matter of fact, Local government chairman inú ìjọba wọ́n sí ní ọba. Ọba kò sí ọba náà nílẹ̀ Yorùbá, abẹ́ local government chairman ni wọ́n wà. Wọ́n lè máa pọ́n wọn lé pé ẹ first class, first kìíní kan, kìíní kan, kìíní kan. Abẹ́ local government chairman ni wọ́n gbé wọn sí. Ká má wàá sọ pé ẹni tó fi wọ́n joyè nìyẹn o, ká má wàá sọ pé ààrẹ. So kò sẹ́ni tọ́wọ́ òfin ò lè gbọ́n. Inú ọ̀rọ̀ tí bọ̀bọ̀ kan tó máa sábà jáde wá sọ̀rọ̀, ó ní ẹ òun gbẹnu ààrẹ sọ̀rọ̀ ẹ pé káyé júmọ̀ mọ̀rú mọ́ kíníkan kìnìkan. Táwa bá sú ààrẹ, ààrẹ náà máa sú gbogbo àwa tí a ti sọ̀rọ̀, tá à ń bú ààrẹ, tá à ń ṣe bá, tá à ń ṣàwò. Ṣé àwa ò apologize? Àwa apologize now. I personally, mo ti jáde tí mo ti wá bẹ ààrẹ, mo ti jáde tí mo ti wá bẹ bàbá wa Onírìṣà, mo ti jáde, mo ti wá bẹ gbogbo àwọn ọba ládé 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 tí mo ti fi ìtara sọ̀rọ̀ nípa wọn. Èmi ò sọ eléyìí pé kẹ má bàa sú àwa tá à ń tẹ̀lé Chief Sunday Igboho. Èmi ń sọ nítorí pé ìbẹ̀rẹ̀ ìjà là ń mọ̀, kò sẹ́ni tó máa mọ ibi tó máa parí sí. Kábọ̀ sí ń bọ̀ sí irú ọ̀rọ̀ eléyìí, ibi tó máa parí sí, gbogbo èèyàn ló mọ̀. Nígbà tá a ti wá mọ̀, kí ló wá dé tí a ò wá gbọ́dọ̀ avoid ẹ̀ pé kó má ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Ẹ̀rù ìjà kọ́ ló ń bà wá. Ẹ̀rù owó ta fẹ́ ná ní Ṣàngó apá bàtà pàjọmọjọmọ etí ẹ̀ kèló la fẹ́ ná ní court. Kódà gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé ni wọ́n ready pé tó bá ṣẹlẹ̀, páwọn ò ní jẹ́ kí Chief Sunday Igboho náà kọ́bọ̀. Chief Sunday Igboho tún sì sọ wípé àníṣe àwọn ò bá ààrẹ jà, àwọn kí wọ́n kọ́ wá clear orúkọ àwọn, ó ti tán. Ẹ mọyì àwọn tó ti tí Chief Sunday Igboho ti mú ní case wọn ni Federal Republic of Nigeria, ìlú tẹ wà lábẹ́ yẹn, ìlú tí gbogbo wa ta wà lábẹ́ ẹ̀ yìí báyìí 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 báyìí, wọ́n pe Chief Sunday Igboho lẹ́jọ́, wọ́n win, torí pé Chief Sunday Igboho ní ja ìjà ẹbí. ECOWAS court, ECOWAS, ECOWAS, Economic of West African Countries, tí mi bá ẹ West African Community or something like that, ECOWAS, wọ́n pe Chief Sunday Igboho lẹ́jọ́. Chief Sunday Igboho win the case. Benin Republic lọ́hùn, wọ́n pè wọ́n lẹ́jọ́, wọ́n win the case. Àìmọye case tí wọ́n ti win, torí pé Chief Sunday Igboho ní ja ìjà tí ó tọ́. Kábọ̀ sí bọ̀ sí, ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé ká go ahead, ká ṣe gbá, ká ṣàwò yìí, ẹ ò ní bá ààrẹ sí ní, ẹ ní bá wọn sínú sẹ́ẹ̀. Ọlọ́run ní jẹ́ kí ọ̀rọ̀ ìka bá débẹ̀. Ẹ jẹ́ ká pẹ̀tù sọ̀rọ̀ yìí. Tẹ bá ráwọn tó ń jáde látọ̀dọ̀ wa, ara ló ń ta wọ́n, torí pé ìgbéraga ló máa ń ṣíwájú ìparun. Ìgbéraga ló máa ń ṣíwájú ìparun. Ohun tí Ààrẹ Ọ̀nà Kakanfò dẹ̀ ń ṣe, gbogbo ayé ló rí pé ìgbéraga ni. Kò dẹ̀ ibi tí ìgbéraga dẹ̀ máa ń land èèyàn sí, kò ń ṣe ibi tó dáa. Ẹ lọ wo gbogbo ẹ̀dá tó bá ní ìgbéraga ní ayé yìí, wọ́n máa ń padà regret action tó bá take lásìkò tí ìgbéraga yẹn gbé wọn wọ̀. Yorùbá, let's learn from history. Let's learn from past events. Kí dẹ̀ má parọ́ fún yín, èmi náà sì wà lórí wípé Ààrẹ Ọ̀nà Kakanfò kó jáde síta, kó wá bẹ̀bẹ̀, kó wá apologize. Yorùbá ni wá, ah, Yorùbá ni wá.
Yorùbá ní ọ̀nà tó fi máa ń ṣe nǹkan tí ò ní bọ́ sí tìjú, tí ò dẹ̀ ní bọ́ sí ẹ̀sìn. Mo lè fẹ́ bẹ ọmọ kékeré sìn kí ní kí ló ṣe ẹ́, òun má bínú jàre, nǹkan tó ṣe lẹ́ẹ̀kan yẹn kéde kan kìnìún kan. A ò sọ pé bẹ́ẹ̀ ló ṣe máa sọ fún Chief Sunday Igboho, bẹ́ẹ̀ kọ́ ló ṣe máa sọ fún Chief Sunday Igboho. Bàbá mi Ismail Dámiláre ní ìgbéraga ní síwájú parun. Òdodo ọ̀rọ̀, ìgbéraga ló síwájú parun. Lágbára Ọlọ́run, a ò ní parun. Ẹ̀mí ìgbéraga kọ́ ló máa gbé kúrò ní ayé gbogbo wa. Bàbá mi Ìbà Gani Adams, lẹ́ẹ̀kan sí, ẹ̀yin mo bá lọ́rọ̀, mo bẹ̀ yín, mo rọ̀ yín pé kítan Yorùbá, kítan ìtàn yín nílẹ̀ Yorùbá kó lè lọ straight, ẹ jọ̀ọ́, ẹ jáde kẹ́ wá ṣe the needful, ẹ wá retract àwọn ọ̀rọ̀ yẹn. Gbogbo nǹkan tá à ń sọ yìí kò ju 1 to 2 minutes lọ. Ah, gbogbo ọmọ Yorùbá, mo kí yín o. Orúkọ mi ni lágbájá lágbájá agbájá. Mo fásìkò ibẹ̀ gbogbo ẹ̀mọ Yorùbá káàkiri àgbáláyé fún ohun tó ṣẹlẹ̀ láàrin èmi àti èèyàn mi Chief Sunday Igboho lórí ọ̀rọ̀ audio tó ṣẹlẹ̀ òṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. And you add some other words, ẹ̀ẹ́dẹ́ fàdúrà ni ló bá tán. Clue ni mo tún fún yín yẹn o. Tẹ́ bá lè ṣe fídíò, ẹ ṣe audio. Tẹ́ bá lè ṣe audio, ẹ ṣe press release. Ìyẹn tó bá wà òkè báyìí, gbogbo ọmọ Yorùbá o, torí èmi kọ́ mo fẹ́ dictate fọmọ Yorùbá o, èmi kọ́ ni mo fẹ́ sọ ohun tí ẹ máa ṣe fáwọn ọmọ Yorùbá o. Ohun táwọn ọmọ Yorùbá bá fẹ́ lọ, tó bá tẹ́ wọn lọ́rùn ní o. Clue lásán ni mò ń fún yín, preamble. Lágbára Ọlọ́run, orúkọ èmi àti yín ò ní wọ ìwé ìparun ilẹ̀ Yorùbá o. Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà. Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back. Yorùbá nation, never going back. Once again, if you are watching me for the first time, my name is Williams Olúwatósìn Ọmọ Òdùbí, aka Mass Bearer for the Bad Leaders, aka Mass Gloria for the Good Leaders, aka Alógún Màṣẹ́kà Oòduà gbéwà kó ní gbé ọ̀dàlẹ̀. Ẹ̀yin tẹ́ bá wò, ẹ bá wa share fídíò yìí, ẹ jẹ́ kó jáde dáadáa. Ẹ̀yin tẹ́ bá ní phone number bàbá wa Ìbà Gani Adams, ẹ bá wa jù sí wọn. Kódà gbẹ́ lè bá wa tag gbogbo àwọn ọmọ OPC tẹ́ bá mọ̀, bíi King White, bíi Odùduwà Johnny, ẹ bla bla, ẹ bá wa tag wọn, ẹ bá wa tag gbogbo wọn kí wọ́n rí. Mi ní kọ́ máa jáde wá bú mi o, nítorí èmi wá bú wọn, èmi wá gbà wọ́n nímọ̀ràn tó lè ṣe wọ́n láǹfààní. Bàbá mi alówó lórí adé ní bàbá wa máa bí ọ̀rọ̀ òpònú ní pé ẹnìkan kò lè bẹ èèyàn kan láìpẹ́ ọba kan fi ọwọ́ wá ṣe. Bàbá wa máa bí ọ̀rọ̀ òpònú ni pé ẹnìkan kò lè bẹ èèyàn kan láìpẹ́ yìí, ọba kan fi owó wa ṣe ẹ̀gbà ọrùn. God bless you. Ah, orí bàbá yìí, ah, bàbá mi alówó ní orí adé, kò ní bàjẹ́ fún yín. Wọ́n ní bàbá máa fi ọ̀rọ̀ òpònú ni pé ẹnìkan kò lè bẹ èèyàn kan láìpẹ́ yìí, ọba kan fi owó wa ṣe ẹ̀gbà ọrùn fún K1, wọ́n sì bá wí, ọba náà sì tọrọ àforíjì lọ́wọ́ gbogbo, tọrọ àforíjì, gbogbo ẹ̀ sì parí síbẹ̀. Ṣé ààrẹ wá ju ọba lọ ni? Àánú yín ò ṣe mí. Ìgbòho lẹ fi ń ta yín, orí gbogbo yín á pé very soon. Àkàndá ní Ìgbòho, ẹlẹ́dàá Ìgbòho gan ló òun ni ò dákẹ́ ló ń ti gbogbo wa jáde. Ah, ẹlẹ́dàá Ìgbòho lè, mo fi Ọlọ́run búra, Ìgbòho tí pè mí pé máa bí lọ́kọ́lọ́ bú Ìbà Gani Adams. Èèyàn mélòó ló ká tiẹ̀ sọ pé wà wà yìí ní access Chief Sunday Igboho?
Ṣé gbogbo àwa tá à ń sọ̀rọ̀ lẹ fi pé a ní access sí Chief Sunday Igboho ni? Àwa ta ní access sí Chief Sunday Igboho nínú àwa tá à ń sọ̀rọ̀, bóyá làwọ̀ márùn-ún sí mẹ́fà, bóyá gan làwọ̀ 10. Mo fẹ́ fi orin kan fi kásẹ̀ ètò yìí nílẹ̀. Ire ló bá wùn ọ́ o, máa ṣe lọ. Ìkà ló bá wùn ọ́ o, máa ṣe lọ. Gbogbo ohun tó bá lè dá lára o, Ọlọ́run ọba ń wò ọ́ o, tẹra mọ́. Ire ló bá wùn ọ́ o, máa ṣe lọ. Ìkà ló bá wùn. Ṣé ń gbọ́ mi ṣá? Ẹ jọ̀ọ́, tẹ́ bá ń gbọ́ mi, ẹ sọ. Tẹ́ bá gbọ́ mi, ẹ jẹ́ kí n mọ̀ tó dà pé I don't know if you guys are hearing me. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ síta tẹ́ bá ń gbọ́ mi o. I don't know if you guys are hearing me. So ire ló, let's go one more time. Ire ló bá wùn ọ́ o, máa ṣe lọ. Ìkà ló bá wùn ọ́ o, máa ṣe lọ. Gbogbo ohun tó bá lè dá lára o, Ọlọ́run ọba wò ọ́ o, tẹra mọ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ayé tẹ̀ ń wò mí, ẹ jọ̀ọ́, ẹ bá mi comment sábẹ́ fídíò yìí, ẹ bá mi share, ẹ jẹ́ kó rìn. Fún ẹ̀yin tẹ́ bá ní any observation nínú fídíò tí mò ń ṣe, ẹ tètè jẹ́ kí n mọ̀ ní kíákíá kó tó pẹ́ jù. Ẹ pè mí sórí +221, oh sorry, plus. We heard you very well. Bàbá mi kò ní rẹ̀yìn láṣẹ Èdùmàrè, àmín. Ẹ̀yin tẹ́ bá ní observation ní fídíò mi, tàbí ẹ fẹ́ correct anything, tàbí ẹ fẹ́ jẹ́ kí n fi anything kún, ẹ pè mí sórí +229 57 74 79 70, +229 57 74 79 70. WhatsApp number nìkan ni o. Odùduwà àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. I love you all. Ẹ má gbàgbé láti fún wa ní super sticker, super chat. I love you all.